Gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́ wípé Ṣèyí Mákindé, ìyẹn governor of Oyo State, fẹ́ ní wípé kí wọ́n lọ arrest Sunday Igboho lórí incident tí ó ṣẹlẹ̀ ní Ìbàràpá Local Government, ìyẹn ní Ọ̀yọ́ State. Nǹkan tí based on investigation tí èmi investigate, a rí i gbọ́ wípé àwọn mùsùlùmí kan ní Ọ̀yọ́, ní Ìbàdàn, ni wọ́n kóra wọn jọ, àwọn ìmáàmù, àwọn àáfàá, àwọn sheik, àwọn ìmáàmù ni wọ́n ń fún pápá mọ́ ìyẹn Ṣèyí Mákindé, governor for Oyo State. All these àáfàás and imams in Ọ̀yọ́, especially Ìbàdàn, they are the one disturbing the governor for Oyo State, Ṣèyí Mákindé, that he must arrest or do something about Sunday Igboho based on the ongoing, they have this fight for Sunday Igboho based on all the incident of Saheed Shittu or no Saheed Shittu, that Seyi Makinde should do something about Sunday Igboho, that Ibarapa Local Government is a Muslim community, that he went there, that he wants to spoil the religion of Islam, that Sunday Igboho specifically went there to go and cause wahala, to go and cause kinikan, that he has no right to be telling a Muslim people that is, they are calling the Fulani Muslim o. Àwọn Yorùbá lẹ àwọn eléyìí, àwọn ìmáàmù Yorùbá lélẹ́yìí o, ipò pé kò ní right láti lọ máa sọ fún mùsùlùmí ipe Christian ní Sunday, ipe kò ní right láti lọ máa sọ fún Fúlàní, àwọn mùsùlùmí, wípé kí wọ́n kúrò ní orí ilẹ̀, ipe ṣèbí Nàìjíríà ní gbogbo wa. Now, point blank, flash news ni wípé ẹ̀yin ìmáàmù yẹn, Fulanis are not Yorùbá, wọn ò kì í ṣe Nàìjíríà, they are not Nigerian. It is only a Nigerian that have no right to tell a Nigerian that you should leave a piece of land. Fulanis are not Nigeria. I do not understand. I don't know if there is a constitution of Nigeria that includes Fulani to be a Nigerian. Maybe there is. You can help me with such documents. Let's speak about that as well. So, but now you people are now bringing religion to just because you don't like Sunday Igboho. Ṣẹ̀rẹ́ ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ìmáàmù àtàyìn àfáà, ẹ rán pápá mọ́ ìṣòro yín nìbàdàn. Nájímù lẹ̀rọ̀ ń pa àwọn èèyàn kiri ní Ìbàdàn, ẹ rí kankan ṣe sí yẹn. Wọ́n ń pa, wọ́n ń gbé Yorùbá tà, wọ́n ń pa Yorùbá, Fúlàní ń gbé Yorùbá ẹgbẹ́ yín, wọ́n ń pa wọ́n, wọ́n ń kidnap wọn, tó ń gba ransom lórí yín, lórí ilé yín. Èyí tẹ́ accommodate wọn, ẹ gbà àwọn èèyàn ní àlejò, wọ́n ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fún yín, wọ́n ń gba ransom lórí owó yín, lórí orí yín. Èèyàn dìde, ó lọ bá wọn, àwọn gọ́ọ̀mẹ̀ntì yóò rí kankan ṣe sí o. Kàǹkàǹfọ̀ tẹ́ ẹ sọ pé Kàǹkàǹfọ̀ rí kankan ṣe sí o, ó wá lọ sí ibẹ̀. Nǹkan tẹ́yìn wá fi san oore ni wípé kí governor lọ gbé e, kó lọ arrest ẹ̀, kó lọ tì mọ́ ibì kan. Ṣèyí Mákindé, mo mọ̀ wípé you are a man of the people, you listen to masses. Má jẹ́ kí wọ́n tì ẹ́ o, má jẹ́ bí àwọn Muslim inú báwọn ìmáàmù, àwọn àfáà ṣe dìde nígbà tí Ṣèyí Mákindé ní pé òun fẹ́ wó mosque Àbọ̀lọ́rẹ́ lọ́jọ́ kìíní àná. Remember the mosque of Abolore that they are handcuffing children there? They say it's a recreational center, doing all sorts of things. The governor for your state then was saying that he wants to demolish the building. All these imams and alfas came out and start threatening him. They are out again now to start threatening Seyi Makinde that he must arrest Sunday Igboho based on Sunday Igboho is a Christian. He has no right to go and tell a Muslim brother that they should leave a piece of land. He has no right to that. He wants to cause wahala. He wants to cause war. That is a Christian. He's not a Muslim. He must arrest him. He must take him. He must do this. Seyi Makinde, you are the man of the people. Má jẹ́ kí wọ́n tì ẹ́. Má jẹ́ kí wọ́n tì ẹ́. Ṣèyí Mákindé, má jẹ́ kán tì ẹ́. Ah ah, ṣé o mọ̀ pé ó máa ń gbọ́ ọ̀rọ̀? Ṣèyí Mákindé, governor for your state, má jẹ́ kí wọ́n tì ẹ́ o. Ojú gbà mí tì fáwọn Yorùbá. Ojú gbà mí tì fún ẹ̀yin Yorùbá. What exactly do Yoruba people want? Nothing saddens me more than observing a man like Sunday Igboho risking his life for the welfare of you people. All we do is to help and make him more vulnerable. We were here shouting, fighting Tinubu because he's silent about the herdsmen killing us, fighting Lagos and Ogun for not setting up all this, setting up to fight all this in their states. Then someone gets up to the challenge and takes the bull by the horn. You are angry That he is too is reckless, he's doing more harm than good, he's a Christian, he wants to do this, he's supporting Saheed Shittu, he's the kinikan kinikan, this and that. You may say you want Nigeria, be you want Oduduwa Republic, whichever one you want. You fought your politicians and you claim the only leaders will listen to those who are ready to lead you in Yoruba fight. Okay, this man also got up and broadcasted on you know, an intent to lead the struggle on the street. None of you people showed up. None. Many of you still sat down and still fighting for doing exactly what you claim to be agitating for. If care is not taken, this over sabi will destroy all of us in Yoruba. This man has the momentum that we have been waiting for to start a new revolution stronger than all these EndSARS or no EndSARS. By now, thousands of us should be on his gate, by his gate, ready to take orders to march to the nook and crannies of Yoruba land and insist that there's no going forward without what we want. But no, we all just better sit down one place and start doing this and that. This is a man that is not hungry. He has done well for himself in all ways. He has done well for himself. He needs nothing. But still yet, this man is getting up to face the challenge rather than embrace one of us, embrace him, one of us as you know, as one of our few heroes of our time. All we do is just sit down by the computer and start typing grammars left and right, typing empty critics and like the way the empty critics and the haters do. This is one of the typical example of old man and the donkey. Ṣé rántí orin Obey? Bàbá ń gun kẹ́tẹ́kẹ́tẹ́, ọmọ ń tẹ̀lé lẹ́yìn, bàbá tọmọ ń gun kẹ́tẹ́kẹ́tẹ́. This is what it means. Nígbà tí kan lára wa bá dìde, tó bá dìde pé ókè ó bá bá báyìí ló ń ṣẹlẹ̀, ebi ò pa Sunday Igboho náà, ebi ò pa, kò wá political challenges kankan, kò wá political post kankan. It's not like he wants nothing. Ìfẹ́ tó ní ni. Ẹ àwa tá a wá jẹ́ Yorùbá yẹn náà la wá dìde, la bẹ̀rẹ̀ sí ní criticize ẹ̀, la bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi. He got up, lead the youth of that community. He led the youth of that community. And but the way we can, if even if you want to advise him pé, ah, bẹ́ẹ̀ ṣe ṣe yẹn ó kọ̀ sí báyìí, ìgbà tẹ́ lọ tán, wọ́n pa àwọn èèyàn méjì, wọ́n pa àwọn èèyàn mẹ́ta, ìyẹn a máa bára wa sọ̀rọ̀ yẹn nínú yàrá wa. But no, no, àwọn mùsùlùmí gbé ẹ̀sìn wọ̀, wọ́n ní ìlú ẹ̀sìn ní ìlú náà, wọ́n ní kò ní right láti lọ bá Muslim brother. Kẹ́ máa wo nǹkan o, kẹ́ máa wo nǹkan o. Ṣèyí Mákindé, mo mọ̀ wípé wọ́n tún wá lọ, mo mọ̀ wípé wọ́n tún máa lọ bá Ṣèyí Mákindé pé because Christian ní Ṣèyí Mákindé. Tí bí tí ò bá ṣe nǹkan kan ní ìsìn, wọ́n ti ní pé tètè pé ó jẹ́ pé Christian brother bíi tiẹ̀, òun ló ṣe ń support ẹ̀. Ṣẹ́rẹ́ yìí Yorùbá, ṣẹ́rẹ́ yìí Yorùbá, nǹkan tó máa tú wa pa ó pọ̀ ju kan tó fẹ́ so wá papọ̀ o. Pẹ̀lú bá a ṣe ń jẹra wa lẹ́sẹ̀ kiri yìí o, pẹ̀lú bá a ṣe ń ṣera wa kiri yìí o, nígbà tá a bá lọ ń pàdé àpòpọ̀ pé ẹni tó dìde, ebi ò pa Sunday Igboho o, kò sí kankan tí Sunday Igboho ń wá o, tó jẹ́ pé àwa fúnra wa náà ni a tún bẹ̀rẹ̀ sí ní máa ṣe kíni, la tún bẹ̀rẹ̀ sí ní dì í síta, la tún ṣọ̀tẹ̀ ẹ̀. Àríyàn kankan, àrí ọba kankan àbí leader kankan tó tiẹ̀ jìyà. Gbogbo wa ń pariwo mọ́ Tinubu torí pé Tinubu dákẹ́ báwọn Fúlàní ṣe ń pa wá. Gbogbo wa là ń sọ̀rọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò gan tí wọ́n fi joyè àwòdì tí ò lè dádìyẹ. Gbogbo wa là ń complain yẹn o. Àwa rí kan lára wa tó wá dìde pé àá, ó yẹ ìnìṣó ń bẹ̀sẹ̀ ẹ̀ ṣe bá nípa àwọn ẹni tó máa lead nìyẹn ti dìde pókè, ó yẹ ìnìṣó máa lead yín. Àwa yìí náà, àwa yìí náà la bẹ̀rẹ̀ sí ní dìde, la bẹ̀rẹ̀ sí ní lọ ń jẹ́ lẹ́yìn, la bẹ̀rẹ̀ sí lọ ń ṣọ̀tẹ̀ ẹ̀, la bẹ̀rẹ̀ sí lọ ń gbé ète wọ̀rọ̀ yìí, la bẹ̀rẹ̀ sí lọ ń gbé ẹ̀sìn tí ò tẹ̀ ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Níbo lẹ́yìn mùsùlùmí, ẹ̀yin àfa, ẹ̀yin ìmáàmù yín wà nígbà tí wọ́n ń pa yín, nígbà tí Muslim ara yín gbé Muslim ara yín gba ransom lórí ara yín, torí ẹ̀yin sọ wípé torí pé ó jẹ́ Christian wípé kò ní right láti lọ sí Muslim communities pé kí wọ́n kúrò lórí ilẹ̀ nítorí wípé wọ́n ń pa wọ́n, nítorí pé wọ́n ń gbé wọn ní ransom? Just imagine that, just imagine that. Nọ́jìmùlẹ̀rọ̀ wà ní Ìbàdàn tó ń pa yín lójoojúmọ́. Nọ́jìmùlẹ̀rọ̀ wà ní Ìbàdàn tó ń fi ẹ̀sìn dábìrà, tó ń fi ẹ̀sìn máa ṣòṣì. Ẹ̀sìn yín ni o, ẹ̀ẹ́rí kankan ṣe sí yẹn. Gbogbo yín dákẹ́ torí pé ẹ sọ pé ẹ̀ẹ́rí àbí ẹ̀ gbọ́, ẹ̀ gbọ́ nípa Nọ́jìmùlẹ̀rọ̀. Ẹ̀ lọ disturb Ṣèyí Mákindé pé kó bá yín yanjú ọ̀rọ̀ Nọ́jìmùlẹ̀rọ̀, but ẹ̀ ń pariwo kiri torí bó ti jẹ́ Sunday Ìgbòho ẹ̀, torí bó ti jẹ́ Sunday Ìgbòho. Ṣèyí Mákindé, má jẹ́ kí wọ́n tì ẹ́ o, má jẹ́ kí wọ́n tì ẹ́ sórí ìfẹ́ tí everybody ní fún, at least nínú gbogbo South West, Nínú gbogbo governor méjèèjì tá a ní, ìwọ nìkan la mọ̀ wípé ó ń perform. You are the only you are a man of integrity, Ṣèyí Mákindé. Do not let these people, má jẹ́ kí wọ́n da epo sálà ẹ̀, má jẹ́ kí wọ́n dent image yẹ. You are a man of integrity. Ẹni tí ò mọ̀ ẹ́ ń ṣe àdúrà fún ẹ, ẹni tí ò rí ẹ rí, Ṣèyí Mákindé ṣe àdúrà fún ẹ. You are one of you are one in all in the whole of South West governor tá ti ní. Ìwọ nìkan la lè sọ pé a lè tọ́ka sí wípé ẹ ọmọkùnrin yìí, èèyàn ni, ọmọlúwàbí lọmọkùnrin yìí. Má jẹ́ kí wọ́n da epo sáṣọ àlà ẹ. Rántí o, ọmọ òrukàn ní ẹ. Má jẹ́ kí wọ́n da epo sí aṣọ àlà ẹ. Má jẹ́ kí wọ́n tiẹ̀ ní tìkùtì. Má jẹ́ kí wọ́n da epo sáṣọ àlà ẹ. Ṣèyí Mákindé, o ò lè sọ wípé kí wọ́n lọ arrest ṣe Sunday Igboho, that he went to cause ruckus. No, you cannot do that. You cannot do that. You cannot do that. They have no right to be threatening you in how to rule your state. They have no right. Má jẹ́ kí wọ́n da epo sálà ẹ. Má jẹ́ kí wọ́n tiẹ̀ ní tìkùtì. Ìyẹn lọ bẹ́ẹ̀. Má bínú, I'm sorry for the other one because I was angry. I was really pissed. Ìhun ló jẹ́ kí n kàn gbé ọ̀rọ̀ yẹn wọlé bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ Ṣèyí Mákindé, ọ̀rọ̀ Sunday Igboho yẹn. The matter of Sunday Igboho really, really, it really touched me when I heard that they say they want to go and arrest him. Why? For what? No, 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 no. Ẹ má bínú pé mo kàn wọlé mi kí ẹ ǹlẹ́ o, SMC fans with Arẹwà. Kó má jẹ́ pé ìyẹn nìkan mo fẹ́ jù wọlé, ẹ jẹ́ ń ju àmìbọ̀ ilé náà wọlé díẹ̀. So in spite of what is going on, we just got to know that ìyẹn this Remi Tinubu, sorry, Remi Surutu, one of our Yoruba actress, and Fathia Balogun too, one of our Yoruba actress, they met at a public and Remi Surutu o give a dirty slap to Fathia Balogun in public. Ìyẹn Remi Surutu. So I think they met themselves in a Bamidele lavish burial party for his late father and the launch of his honor, I mean his foundation in his honor. So we recorded this in the event that eyewitness confessed to the news that how guests in that party, like two actresses, put up a show of a shame at a decent ceremony. Ó ti yé yín. Gẹ́gẹ́ bí nǹkan tí a tún gbọ́ ń bẹ̀ ni wípé elderly, ìyẹn Rẹ̀mí Sùrùtù, even though Rẹ̀mí Fathia Balogun is older than Rẹ̀mí Sùrùtù, ìyẹn ní age ní o, Rẹ̀mí Sùrùtù got up from her own table and went to Fathia Balogun's table and gave her a slap, even though she seems not to be unprovoked, àbí bí ó dẹ̀ ti bóyá ó ti bínú, bí ó ti ní sí inú tẹ́lẹ̀ ni. It became a very mini pan a mini gbọ́nmi omi ò tó, typical way bẹ́ẹ̀ ìjà gbòòrò between the two before the two of them were separated. And sources even hinted that Remi Surutu had grudges against Fathia Balogun on what she told her friends that Fathia Balogun disrespected act and therefore was looking for an avenue to bounce on her and teach her a lesson. Àwọn rumour èmi kan a tún gbọ́ wípé Fathia Balogun must have been romantically linked with one London-based celebrant whom Remi regard as his younger brother. Mo mọ bọ̀bọ̀ náà. All attempt to speak to both of them, wọn tí bá any Amebo news platform sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Mo tẹ̀sí try láti ring ìyẹn àǹtí Fathia Balogun, wọn ò dá wa, wọn ò tẹ̀sí reply message rẹ̀ débi pé wọ́n fẹ́ dáhùn. Ó dà pé Túndé tó ń gbé ní UK yẹn, òun ni, torí ṣe mọ̀ pé àǹtí Fathia Balogun, tábà ní fi rọ́ sí, wọ́n like kan lọ́ máa ṣe àwọn ọmọ kúkúǹkún yẹn, ẹ mọ àwọn guy yẹn, àwọn ọmọ ìyàwó, àwọn ọmọ kékeré, àwọn all those small boys tán lówó lọ́wọ́ yẹn. Àǹtí Fathia, àwọn kì í wò pé àgbàlagbà ni àwọn, wọ́n máa ń fi àgbà ara wọn wọ́lẹ̀ débẹ̀ láti lọ́ọ́ máa oyè yín, láti lọ́ọ́ máa jẹ ìyẹn cucumber àwọn ọmọ inú wọn tí wọ́n lè bí gan. So ọmọ boy ta lè ń sọ yìí, bí àbúrò ló jẹ́ sí ìyẹn Rẹ̀mí Sùrùtù.
Bẹ́ẹ̀ mi bọ̀ tèmi rò wípé gẹ́gẹ́ bí àná another amẹ̀bọ, àwọn kan tún sọ wípé ìyẹn Rẹ̀mí Sùrùtù ó ń support Ìyábọ̀ Òjó against Fathia Balogun. But funny enough, orí péjì Rẹ̀mí Sùrùtù gan mo ti gbé fọ́tò Fathia Balogun tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ nígbà tí the going is still going between them. Ó dàbẹ̀ bóyá gbà kí Fathia tó lọ bá ẹni tán regard sí àbúrò sùn ní ọ̀rọ̀ yẹn ó happen, kò yé wa. But àṣàrí gbọ́ pé ìyẹn Rẹ̀mí Sùrùtù o, ó pàdé Fathia ní agbo party burial ceremony kan. Wọ́n bẹ̀rẹ̀ ìjà gbòòrò nígbà tó gbé ìgbájú olóyè fún ìyẹn Fathia Balogun. Níta bá ní sọ̀rọ̀ age, Fathia ju Rẹ̀mí Sùrùtù. Rẹ̀mí Sùrùtù just look older than Fathia Balogun, but in a normal real life, Fathia Balogun is older than Rẹ̀mí Sùrùtù. Ṣe mọ̀ pé ọmọ àǹtí Rẹ̀mí yẹn náà, ó tún really ó weaken wọn, bóyá nítorí ẹ̀ làwọn èèyàn ṣe máa ń fi òpó bóyá ó ju àgbàlagbà, kò tí wọ́n ti dàgbà lọ títí. Fathia sì jù wọ́n lọ. Ṣe mọ̀ Fathia small body ní big engine, ṣòye yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bóyá tó bá di ọ̀la, bóyá máa try láti sọ̀rọ̀ sọ ṣàyí sọ̀rọ̀ Ṣèyí Mákindé yìí. Ó ń really piss me off gan ni. Mi ò bá ní kí n gbé story ọmọ Ọmọ́tọ́lá Jàládé àti Ọ̀ṣímọ̀lẹ̀ wọlé, but èmi máa jù yẹn lọ in the next podcast. Remember, sense before sentiment.